Ṣe ẹ tó ń sunkún náà? Ṣé o fẹ́ sọ pé o enjoy ẹ̀ ni àbí o ló fẹ́ kún náà? Àmì o enjoy ara ẹ̀ náà. Mo ṣáà mọ gbogbo àwọn tó ń fún mi, ouch, ouch. Kí ló dé tó ń ṣe bí ẹgbẹ́ kò dùn mọ́ mi o, wọ́n fọ̀ sí mi ìrora ni. Ó dùn mọ́ ẹ. Nítorí èmi enjoy ara mi o. Ah, mo enjoy ara mi o. In fact, tí a bá fún mi ní ààyè sí Ọlọ́run o, màá tún bà nǹkan jẹ́ further. You know, you're sweet. Kò tí ẹ ń ṣe àwọn gbogbo àwọn ringing tone yẹn o, o good, o good, o good, o good. So it's okay. Enjoy yourself. I enjoyed myself. Mi gbádùn ara mi gan Ọlọ́run.
Showing now on Okiki Premium TV.